Would you please, please marry me?
Say yes, say yes, say yes.
Hey, àdúrà mi ni pé k'Ọlọ́run fún mi ní ọkọ bí ọkọ ẹ̀.
Àmín o.
Mo ti bá Ọlọ́run ṣe májẹ̀mú wípé ọkọ kan ni mo máa fẹ́.
Ó tó ń ṣe ìrìnàjò wọ́n yẹ òfin mi.
Fún mi ni wípé wọ́n ti gbé contract tó fẹ́ gbé fún wa fún ẹlòmíì.
God.
The only problem tẹ ní òun ni ọmọbìnrin tẹ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, your wife.
Ìwọ, ó fẹ́ pa mí lọ́mọ, sọ̀rọ̀ etí mi ni, o máa sọ mí dàgbálẹ̀. Ọba, I deserve an explanation for what you've done outside. I just want.
Bí tí wọ́n bá tún gbọ́ ọba kankan lẹ́nu nínú ilé, ẹ máa rò pé ó jọ̀rọ̀ yìí lọ́nà ọba ti bó.
Ọ̀gá mo bá ẹ ṣe rí mi.
Bàbá ti ṣe àbùṣebùṣe.
Ọ̀tọ̀lẹ̀gùn kan àgbàlagbà tó ń sáré inú ẹ̀ kan tí ò bá lé nǹkan nǹkan lé ní. Kò sí ẹ̀gún tó lè gúnni lẹ́sẹ̀ tá ò ní kérora. Sinimá ńlá kan tún lè léyìí. Ẹ̀gún tán làkọ́lé ẹ̀. Domestic violence. Bó ṣe ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó. Àṣírí kọ̀kọ̀ tó ń tú sí ọkọ lọ́wọ́ níta. Tó mú orí ọkọ gbóná nínú ilé gbogbo ìgbà. Ẹ̀gún tán. Ó ń gún wọn lẹ́sẹ̀, ó ń gún wọn lọ́wọ́. Ó sọlé àdùn kíkẹ́ kan. Ẹ̀yin ra movie yìí ká wò. Ó kọ́ni lẹ́kọ̀ọ́, kọ́ni lọ́gbọ́n jù. It's a must for every home. Kìkì Bákàrẹ̀ ló produce ẹ̀. Muyideen Ẹ̀sà ló direct ẹ̀. Star rẹ̀ ní Kìkì Bákàrẹ̀, Victoria Kọ́láwọlé, Mímísọ́lá Daniel, Tóyìn Aláùsá, Akim Ọ̀gàrà, Kìtàn Bankole, Azeez Jaduade, Victoria Adébóyè, Ọbátidé Kevin, Ọpẹ́ Òkùnọlá, Olúwapẹ̀lúmi Káyọ̀dé, Wékùẹ́lì Ògúnlẹ̀yẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá yìí tá a pè àkọlé ẹ̀ ní Ẹ̀gún Tán. Subtitled ó ti jáde marketed distributed Ọ̀nà Films Nigeria Limited. Adé orí ọ̀kẹ́ òjò tẹyẹkẹyẹ sinimá titun Ẹ̀gún Tán.
Mo tó lálùbáríkà kọ̀ọ̀kan lára. Mi ò bá ẹ̀sùn gan, ẹ̀kọ́ burúkú ń ṣẹlẹ̀ sí mi. Ṣé fẹ́ pa mí ni?
Mo miss ẹ ní, I'm sorry.
Suspense inú ilé ètò ìyí bọ́bọ́ jù. Tó ní ẹgbàá bẹ́ẹ̀. Grab your copy now, now, now.
Mo ready gan láti pa ẹ́.